Hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àǹfààní mìíràn tí ó fún wa láti rí ìmọ́lẹ̀ alààyè ní ọjọ́ òní. Mo kí gbogbo yín wípé ẹ kú iṣẹ́ àná, lórúkọ Jésù á dára fún wa. Mo dẹ̀ kí yín káàbọ̀ sí wákàtí àdúrà dídùn, sweet prayer. Mo ń tẹ̀síwájú nínú ìwé Matthew orí 28 tí mo ti bẹ̀rẹ̀ lánàá. Mo ka ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2, níbẹ̀ ni mo ti ṣàdúrà fún wa lánàá. Bíbélì wípé ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀ nítorí áńgẹ́lì Olúwa ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé. Ìyẹn ni mo fi sọ̀rọ̀ tí mo dẹ̀ fi súre fún wa ní àná. Mo fẹ́ tẹ̀síwájú nínú ẹsẹ̀ kẹta rẹ̀. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ sì funfun bí ẹ̀gbọ̀n òwú. Nítorí ẹ̀rù rẹ̀ àwọn ọmọ ogun wárìrì, wọ́n sì dàbí òkú. Hallelujah. Ẹ̀rí nǹkan, àwọn ọmọ ogun tí Pílátù tó fi ṣọ́ òkú Jésù wípé kí Jésù má bàa jíǹde, ó kó àwọn ọmọ ogun síbẹ̀. Number 1 tó ṣẹlẹ̀ nígbà tí áńgẹ́lì Ọlọ́run dé, ó ní wípé òkúta tí àwọn ọmọ ogun yí dé ẹnu bojì Jésù, áńgẹ́lì yẹn yí kúrò. Number 2 ni wípé àwọn ọmọ ogun tí wọ́n kó bọn lọ́wọ́, wọ́n ti gbàgbé pé ẹ̀mí ni Jésù, kì í ṣe ara. Wọ́n kàn farahàn ní àwọ̀ ara ènìyàn ni, ṣùgbọ́n ẹ̀mí ni. Wọ́n kó bọn lọ́wọ́ wípé àwọn ò ní jẹ́ kó jíǹde, àwọn ò ní jẹ́ kó jáde ní bojì. Bíbélì wípé ìbẹ̀rù áńgẹ́lì tó farahàn láti ran àjíǹde Jésù lọ́wọ́, ó ní nígbà tí àwọn ọmọ ogun rí, wọ́n dàbí òkú. Ǹjẹ́ mo gbàdúrà fún ẹnìkan, aṣọ́bodè òkùnkùn ayé rẹ̀, ọlọ́pàá òkùnkùn tí wọ́n ní kó máa ṣọ́ ẹ, kó máa ṣọ́ orí rẹ, pé kó má tì ẹ́ lọ́wọ́ ní ìjáde lọ rẹ lónìí, lórúkọ Jésù, wọ́n á dàbí òkú. Aṣọ́bodè òkùnkùn tí wọ́n ní kó máa ṣọ́ ẹ láti ìjọba òkùnkùn, láti ìjọba ọ̀tá wá, pé ká má jẹ́ kí ayọ̀ rẹ ó dé, pé ká má jẹ́ kó rí gbà, ká má jẹ́ kó tì ọ́ lọ́wọ́, ní orúkọ Jésù Olùgbàlà, kí áńgẹ́lì Ọlọ́run farahàn nítorí ọ̀rọ̀ rẹ, kí àwọn aṣọ́bodè òkùnkùn náà kán dàbí òkú. Aṣọ́bodè òkùnkùn ọmọ rẹ kán dàbí òkú. Aṣọ́bodè òkùnkùn ọkọ rẹ kán dàbí òkú. Gbogbo àwọn áńgẹ́lì òkùnkùn tí ò jẹ́ káyọ̀ tì ọ́ lọ́wọ́, tí kò jẹ́ kó rétí àwọn ọmọ rẹ lọ́wọ́, tán jẹ́ kó máa ṣe kó má rí gbà, mo wí ní orúkọ Olúwa ní ìjáde lọ rẹ ní àárọ̀ yìí, ní orúkọ Jésù, kán dàbí òkú níwájú rẹ. Wàá lọ láyọ̀, wàá bọ̀ láyọ̀, ojú òní tí ọkàn rẹ ó balẹ̀, àní gbọ́bí sí ẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Èmi ti ní tòótọ́, The Reverend Paul Olúwapọ́nmilé Ògúnládé láti inú ìjọ The African Church Good News Parish tó wà ní Mọ́sọ̀rọ̀ Tinubu bus stop, Ìlúgùn Kẹ́ńtà, Ìdí Àbá, Abẹ́òkúta, Ògùn State. Kí àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Àmín.